Wọ́n fi ẹgbẹ̀rún lọ́nà 600 náírà rán dẹ́rẹ́bà yìí ló bá ná an jẹ. Ilé-ẹjọ́ májísíréètì kan tó fìdí kalẹ̀ sílùú Jóṣ nípínlẹ̀ Plateau ti rán ọkùnrin ẹni ọdún 44 kan, Aminu Mohammed, lọ sẹ́wọ̀n oṣù 3 gbáko látàrí bó ṣe lu ẹni tó bá gbẹ́rù ní jìbìtì owó tó ń lọ bíi ẹgbẹ̀rún lọ́nà 600 náírà, ₦600,000. Aláròye gbọ́ pé ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí ní Danjuma fi ẹrù àti owó rán awakọ̀ yìí láti ìlú Kánò sílùú Èkó, tí dẹ́rẹ́bà yìí sì fi ẹrù nìkan jíṣẹ́ láì kówó sí i. Ọlọ́pàá olùpẹ̀jọ́, Inspector Ibrahim Gokwat, tó fojú afurasí yìí balẹ̀-ẹjọ́ ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí ní Idris Danjuma mú ẹjọ́ ọkùnrin awakọ̀ yìí wá sí ọ̀dọ̀ wa, tó sì fẹ̀sùn kàn án pé òun fi ẹrù rán an láti Kánò lọ sílùú Èkó pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 600 náírà, ₦600,000, ṣùgbọ́n ẹrù nìkan ni ọkùnrin dẹ́rẹ́bà yìí fi jíṣẹ́ tó sì kó owó ọ̀hún sápò. Lẹ́yìn tọ́wọ́ bá a ló jẹ́wọ́ pé lóòótọ́ lòún ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ti fẹ́rẹ̀ẹ́ ná owó ọ̀hún tán, ẹgbẹ̀rún lọ́nà 50 náírà péré ni wọ́n rí gbà lọ́wọ́ rẹ̀. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ olùjẹ́jọ́ bóyá ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án tàbí kò jẹ̀bi, ó ní òun kò jẹ̀bi. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sílé-ẹjọ́ pé kí wọ́n fojú àánú wo òun. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Sowunmi Bokos ní Aminu Mohammed jẹ̀bi ẹ̀sùn lílu jìbìtì tí wọ́n fi kàn án. Fún ìdí èyí, adájọ́ jù ú sẹ́wọ̀n oṣù 3 gbáko tàbí kó san owó ìtanràn ẹgbẹ̀rún 10 náírà, kó sì tún san ẹgbẹ̀rún lọ́nà 500 náírà gẹ́gẹ́ bíi owó gbà-má-bínú fún Ọ̀gbẹ́ni Idris Danjuma. Adájọ́ ní bó bá kùnà láti ṣe bẹ́ẹ̀, kó lọ́ọ́ sẹ́wọ̀n oṣù 6 gbáko. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.